Sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán wọn pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wá lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan ní oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọdí kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki.
Koiki Media is around to give us latest. Is around you to give us latest. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ according to the time ibi tí olúkálùkù wa bá wà. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sórí ètò.
Kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ mẹ́ta. Tọ́jọ́ 2, ọjọ́ mẹ́ta tí mo bá ẹ̀yin ọmọ Yorùbá sọ̀rọ̀ last. Ẹ kú kó lè dá. Ọba mi Èdùà á mú wa délẹ̀ ìlérí láyọ̀ àti àlàáfíà. Mo wá kẹ́ bá mi pé gbogbo ojúlùmọ̀ ọmọ Yorùbá kán súnmọ́ bí lọ́sàn-án tèní, kán wá fi etí gbọ́ ọ̀rọ̀ èyí tí í ṣe òdodo ọ̀rọ̀. Nítorí pé òdodo ọ̀rọ̀ máa ń korò lára àwa ọmọ Yorùbá, ṣùgbọ́n àwa máa sọ́, ohun tẹ́ bá fẹ́ fi ṣe wá, ẹ fi ṣe wá. Bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀ máa ń korò lára wa. Ta lọ dẹ̀ ni àwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí? Kò ju àwọn tán ní wọ́n tún ń lọ, tán ní kán tún lọ máa bẹ Aláàfin of Ọ̀yọ́ náà ni. Àwọn náà ni èmi sì ní ọ̀rọ̀ ń bá wí. Nítorí pé èmi ò ní support ohun tí ò bójúmu. Èmi ò ní bá wọn support ẹ̀ ní tèmi. Bẹ́ẹ̀ ni. Èmi, mi ì ní bá yín support ìrà tí ò nọ́mọ nínú, mi ò ní bá yín support ẹ̀. Nítorí pé mo rí i pé gbogbo ohun tí ẹ̀ ń pèrò láti ṣe yẹn, ìranù ló ń bọ́ sí lọ́dọ̀ tiwa. Àwa ò ní kẹ́ má pè wá lẹ́jọ́, àwa ò ní kẹ́ má bá wa fa wàhálà lérí eléyìí tá a fẹ́ sọ lọ́sàn-án yìí o. But as gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Koiki Media ò rán mi iṣẹ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá, ẹ̀tọ́ mi ni láti pé kí n sọ òótọ́. Àsìkò tá à ń sọ wípé bóyá torí pé kinní kan kó má ṣẹlẹ̀, ẹ gbàgbé. So a fẹ́ sọ èyí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀ lọ́sàn-án yìí. Ẹ bá mi gbọ́wọ́ lé share button, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bí ẹ ṣe ń wọlé, ẹ máa bá wa share, share, share. Ẹ bá wa share sí gbogbo platform káwọn èèyàn wá fetí gbọ́ ọ̀rọ̀. Mo kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mo gbà ládùúrà pé bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, tí ẹ̀ ń bá wa tẹ share button, ẹ ní fi ọwọ́ yín, ẹ ní fi gbọ́mọ sin o. Agbára àṣẹ Èdùà. Ẹ ní fi ọwọ́ tẹ fi ń tẹ share button, ẹ ní fi gbọ́mọ sin. Agbára àṣẹ Èdùà. Ẹ bá wa gbọ́ lé share button, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni. Ọ̀rọ̀ tí ẹ fẹ́ gbọ́ lọ́sàn-án yìí, ọ̀rọ̀ tó ní kìmí ni. Ẹ bá mi gbọ́ lé share button. Ó ti tọ́jọ́ 2, ọjọ́ mẹ́ta, ẹ kàn rí pé mo dákẹ́, mi ò sọ̀rọ̀ láti bí ọjọ́ bíi mélòó kan. Nítorí pé inú mi ò dùn síbi tí ìrìnàjò yìí dé. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, ẹ káàsán. Mo kí tí a bá wọlé olórílẹ̀ lákọ̀ọ́kọ́ ń kí. Mo kí ọ̀gá mi Mr. Ọláyọmí Kóìkì, ọ̀gá dáadáa, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Lọ́sàn-án yìí ẹ máa gbà mí láàyè láti sọ òótọ́ tí mo fẹ́ sọ yìí, nítorí pé at the end of the day, orí yín àtorí Ìgbòho àtorí bàbá Akíntóyè náà lọ ti ń ti. Àwọn tó dẹ̀ ń da ìrìn àjò yín rú, ó níbi tí wọ́n wà, tó dẹ̀ wà lẹ́rìn wa. Ṣùgbọ́n at the end of the day, tó bá máa sọ, orí tiyín náà ti ń fẹ́ máa fọ́ àgbọn. Wọn ò dẹ̀ lè rí àgbọn yẹn fọ́ lórí yín, nítorí pé àwa máa reject ẹ̀. Yes. Ìkóríta tá dé yìí, a nídìí àti fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń endorse bàbá yín Bọ́lá Ahmed Tinubu náà, ẹ kú oríire o. Ìbẹ́ ti gbọ́ ohun tí bàbá náà ti sọ. Ẹ kú oríire. Àbí a sọ fún yín nígbà yẹn, ẹ ní ẹnu wa ń rùn, ẹ ní a níṣẹ́, ẹ ní a mọ̀ nǹkan tá à ń ṣe, gbogbo orúkọ lẹ pè wá tán. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Mo kí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba Dámì, ẹkùn ọkọ Fúlàní. Bàbá, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí. Mo tara bẹ́ẹ̀ mo kí bàbá wa, adarí wa, bàbá Adébánjí Akíntóyè Emeritus, bàbá dáadáa, a ní wá yín tì lákòókò yín.
Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí o, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi gbọ́ lé share button sẹ́ẹ̀, mo nílò èrò lórí platform yìí kan wá fetí gbọ́ ọ̀rọ̀ lọ́sàn-án tèmi. Nítorí pé ẹ má jẹ́ ká tanra wa, ìranù la fẹ́ lọ ṣe ní palace Aláàfin Ọ̀yọ́, èní kọ́ la ti ń lọ àwọn ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, etí tó bá wù yín kẹ́ fi gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́sàn-án tèmi, kò kan èmi, mi ò gbọ́ anything. O, èmi ò gbọ́ pa. Ìranù, Abacha la fẹ́ lọ ṣe ń bẹ̀. Tẹ bá dẹ̀ ti lè lọ, ojú tì lẹ máa gbà wálé. Ẹ lọ kọ date ní kalẹ̀. Bẹ́ẹ̀ ni. Nítorí pé gbogbo wa mọ ohun tó yẹ ká ṣe. A sọ pé Yorùbá àwọn jagun bí ẹrú, Yorùbá àwọn jagun bí ẹrú. Ṣé ẹ mọye regime Buhari nìkan? Ṣé ẹ mọye ọmọ Yorùbá tí wọ́n pa? So kọ́wọn kan máa kú, kẹ́yìn kan kẹ́ jókòó síbì kan, kẹ́ wá máa enjoy. Ó dà pé gbogbo wa, ó dà pé a ti sick. Ó dà pé a ti sick. Lẹ́nu ìgbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó dórí ipò ààrẹ orílẹ̀-èdè, ṣé ẹ mọ iye èèyàn tán ti pa? Ẹ wo ti Àkúrẹ́, mi ò sọ̀rọ̀ Nàìjíríà, ò sí nǹkan tó kàn mí pẹ̀lú Nàìjíríà o. Ìfẹ́ ìran ti tèmi ló jẹ èmi lógún. Ẹ wo iye tí wọ́n ti pa ní Ondo State. Ẹ wo eléyìí tó ń ṣẹlẹ̀ ní Àkúrẹ́ North lásán. Ẹ wo iye tí wọ́n ń pa lọ́jọ́ kọ̀ọ̀kan. Àbí àwọn tí ebi lù pa tí wọ́n lọ hang ara wọn pé it's better káwọn tiẹ̀ kúkú jáde láyé. Ẹlòmíì torí gbèsè báǹkì ló ṣe lọ pokùnso. Ẹlòmíì nítorí pé kò rí ìyàwó àtọmọ, kò rí oúnjẹ feed wọn mọ́. Ó torí ẹ̀, ó lọ commit ẹ̀, ó para ẹ̀ dànù. Ṣé ẹ mọye wọn? Tó dẹ̀ jẹ́ pé ẹ̀jẹ̀ wọn yẹn á bí yín. Bẹ́ẹ̀ ni. Tí n bá dẹ̀ wà lára àwọn tó ń da ìrìn àjò irú náà, tí bá wà lára wọn, ẹ̀jẹ̀ wọn tí à ń sọ yìí, ẹ̀jẹ̀ wọn máa bí èmi náà. Bẹ́ẹ̀ ni. Àdàbí tó bá wá jẹ́ pé mi ò sí lé ara wọn, mo gbà ládùrá yìí pé kókókó bá lára ọ̀tá le. Bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀, tẹ́ ń da ìrìn àjò irú, ẹ múra sí. Ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tí wọ́n ń ta kalẹ̀ á bí gbogbo yín lágbára àṣẹ Èdùà. Ẹ jẹ́ á gbọ́ lé share button, a fẹ́ wọnú ètò lọ. Torí pé inú ń bí mi ní títọ̀sán yìí ni. Àtẹ̀yin tẹ́ wà nínú struggle, tẹ́ ń da struggle rú, èmi ò ní bẹ̀rù gbogbo yín lọ́sàn-án yìí. Àti ìjọba Nàìjíríà, èmi ò ní bẹ̀rù yín lọ́sàn-án yìí. Màá sọ ohun tó bá yẹ kí n sọ. Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́ lé share button, ẹ máa bá wa kálọ.
Àní ká dìde ká gba ilẹ̀ Yorùbá. Ẹnìkan ní rárá. Ojú yín ajá, wọ́n á fojú yín, wọ́n á fi mú. Fúlàní á fi mú yín fọn fèrè. Ẹ ṣe máa fi mú yín fọn fèrè.
Na so.
Ẹ dúró. Fúlàní á ṣe yẹn fún yín. Wọ́n á fi orí yín gbá bọ́ọ̀lù. Nígbà tí wọ́n bá bẹ́ orí yín sílẹ̀ tán, wọ́n máa fi gbá bọ́ọ̀lù. Wọ́n ní fórí ti ń gbá bọ́ọ̀lù. Torí mi sọ òótọ́ o. Èmi ò dúró pé ẹnìkan wà. Kò sówó yẹ tẹ́ ẹ lè gbé fún mi, mo tún tún sọ.
Wọn ò ní torí mi, wọn ò ní fi orí mi gbá bọ́ọ̀, bẹ́ẹ̀ ni wọn ò ní rí orí mi gé. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ dúró tán ni o. Gbogbo àwa tí a dúró tán, ẹ̀jẹ̀ wa ò ní ta ńlẹ̀ sẹ́. Mo sọ fún àwa tí a dúró tán ni o, tá a sọ òótọ́, tá a fi gbá kan bọ̀ kan nú, tí a fi ebi sínú, tí a fi ń rin ìrìn àjò yìí. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tí ẹ fi ẹni tó bá ti fòótọ́ inú ṣe, tí òun ṣe ẹni tó ṣe pé ìdí àbòsí bó ṣe fẹ́ rope olóyè Ìgbòho, olóyè òun ṣiṣẹ́ fún olóṣèlú ni. Gbogbo yín born pascal ni gbogbo yín, ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ẹ jẹ́ á máa bá lọ.
Bí mo ṣe pọ̀ tó bí èkúté lé ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ lè gbé anything fún mi tí màá dẹ̀ ilẹ̀ Yorùbá nation. Mi lè betray Ilẹ̀ Yorùbá mi ìdẹ̀ lè bí tí bàbá Akíntóyè. Bàbá yẹn at 90, ó fi ilé àtọ̀nà sílẹ̀, ó yẹ kó wà nílùú pẹ̀lú ọmọ ẹ̀. Ó ní rárá, àbí kílẹ̀ Yorùbá dúró. Ìyẹn bàbá yẹn máa bí ṣe. Ṣé Ìgbòho tó ti jẹun síkù, tó ti ní ọlá, tó ní ọlá, tó fi ẹ̀ sílẹ̀, tó ń lọ pààyàn sí díẹ̀ ni màá ní aláṣejù ni? Mi ò lè fi Ìgbòho sílẹ̀. I won't betray these guys. No matter you can propose billions of dollars. Mi rí 1 million rí, mi rí 2 million. You plan give me, you want to give me one $10 billion, I won't sell my conscience. Ọ̀pọ̀lọpọ̀ yóò ní ẹlẹ́yọ̀ kan ojú. Hypocrites, hypocrites, band of hypocrites and sycophants ní gbogbo ọmọ Yorùbá, majority ọmọ Yorùbá, especially integrated leaders, leader of cockroach and rabbits. Bàbá tó lágbára lẹ́yìn tí o mọ̀ fún ṣe kó lò ó. Ó lè wá gbé mi o. You can trace my voice. I won't mention my name. You can try it. Mo ní èmi ṣe bẹ́ẹ̀ ilẹ̀ fẹ́ kú. Ẹ tó pété bá ti di president yẹn, ẹ ti di lifetime immortal. You have become an immortal soul. You will die. Kò sẹ́ni tí ò ní kú ní family. Kó gbogbo ayé owó ayé kẹ́kọ́ 100 story building, kẹ́kọ́ owó sí. You won't take one time. It's your
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bí Abíọ́lá ṣe kọ́rọ̀ jọ tó, ṣé Abíọ́lá ò kú ni? Ta ni ò ní kú? Ta ni ò ní kú? Òun la ṣe ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já sọ̀rọ̀ sókè, ẹ já béèrè fẹ́tọ̀ọ́ wa. Wọn ò lè pa gbogbo wa tán náà lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni. Wọn kódà àwọn tí Fúlàní ń pa everyday kò lè tó lè tí ìjọba Nàìjíríà máa pa tí gbogbo wa bá jáde síta. Ẹ wo ohun tí Kenya ń ṣe. Káì! Ojú gbà mí tì. Ojú gbà mí tì fún ìran ọmọ aládé. Gbogbo wa jókòó síbì kan, wá ń pariwo, wọn kì í jagun bí ẹrú. Yorùbá kì í jagun bí ẹrú. Ẹ kó òṣì lọ, kó rádaràda lọ. Yorùbá wo ni ò ń jagun bí ẹrú? Nonsense.
Bówó yìí ká fi casket yìí ká fi ṣe diamond, ká fi ṣe gold, ká fi ṣe ròyà ní àdúrà láyé, whatever it is called. Ìkan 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 àti maggot ló máa jẹ gbogbo yín tó. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ó tán àbí ò tán? Ṣé ó tán àbí ò tán? À ń wí lógún, à ń pọ̀ lọ́gbọ̀n. Ẹni dandandan ní tó wà ní ilẹ̀ òsì. À ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ kù. Ó ní wọn jẹ́ ká kó ń jáde lọ sí àtàn lọ jẹun. Ṣé rí ẹ ṣáà rí ẹ ti gbọ́n tó ṣẹlẹ̀? Ok, ọ̀pọ̀lọpọ̀ ẹ má bínú, òjò ń rọ̀ ń ta ni, so ariwo tẹ bá ń gbọ́ kì í ṣe látọ̀dọ̀ látòdì ọ̀run wà ní. Ẹ ti gbọ́n tó ṣẹlẹ̀ sí tí message tí olórí ogun Nàìjíríà, President Tinubu, tó gbé jáde lánàá. Good. Ṣé mo sọ fún yín? Ẹ fi wọ́n ṣaláì gbọ́. Is it one thing with all of you? Ẹ rí òótọ́, ẹ dẹ̀ máa di irọ́ mú, and you believe irọ́ can become òótọ́. Ẹ gbé èké èké dání, èké, ẹ gbé counterfeit, and you expect that that counterfeit will become original. Kò sí, kò possible, kò sí bí òkùnkùn ṣe lè di ìmọ́lẹ̀. Òkùnkùn láti jáde fún ìmọ́lẹ̀ ni. The moment tí ìmọ́lẹ̀ bá jáde kúrò nínú ayé, òkùnkùn ló máa tẹ̀ kó. There are two things: it's either yes or no, it's either black or white, it's either darkness or light. The two can kò ṣe rí counterfeit àti original, wọn ò lè ṣiṣẹ́ bákan náà. We told you several times, èmi in particular, pé ẹ má gbẹ́kẹ̀lé Tinubu. Don't trust this guy. This guy is not, kò ní èrò rere kankan bó ti wù kó ní pínpín tó fáwọn ọmọ Yorùbá. Ẹ gbọ́, ṣe gbọ́ ìsọ̀rọ̀ tó order to give out lánàá? Ó lóun pàṣẹ gbogbo àwọn military kan jáde, kan crush àwọn. Kò tiẹ̀ wá sọ pé kò tiẹ̀ dárúkọ Boko Haram. Ó ní àwọn terrorist ẹ̀ kìíní kan, kò dárúkọ méjì àlá. Ó ní àwọn wá ní àti àwọn separatist.
Can you imagine that? Kí ṣé ẹ mọ̀ pé ìran Fúlàní ti get Tinubu? Ṣé gbogbo wa mọ̀ ńsìn? Wọ́n tún negotiate pẹ̀lú Tinubu wípé kó lọ máa pa àwọn tó ń jà fún ìjàgbara. Torí pé just because of 2027, bàbá náà jáde síta. Àwọn gangan tó ń dàlúrú, tí wọ́n ń pààyàn, tó yẹ kí bàbá declare pé ẹ lọ ṣe wọ́n mọ́ṣẹ́, kò dárúkọ àwọn yẹn, kò dárúkọ wọn. Orúkọ àwọn tó ń ja ìjàgbara ni ààrẹ yín lọ ń dárúkọ. Mi ò blame ẹ̀, àwa tá à tíì ṣetán ni. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé a ti ṣetán. Mò ń retí ọmọ Yíbò tá jáde nílẹ̀ Yíbò Tá lọ sọ irú nǹkan tí bàbá sọ yẹn. Káàbọ̀. Ẹ jẹ́ á máa bá a lọ sẹ́ẹ̀.
Oníkà lọ crush wọn. Àwọn náà pè separatists, àwọn tá à ń jìjàgbara, àwọn tá à ń béèrè fún self determination, especially àwọn Yorùbá. Ṣé ẹ rántí pé ó ti lé ní 2 years tí Tinubu ti wà lórí orí oyè as the president, láti May 2023, and now we're in July, so that's over 2 years and almost 2 months. Gbogbo bàtà ń pa ènìyàn the last 2 years tí wọ́n rape, tán lọ ń dáná sun àwọn villages, tán gba ìlú máwọn ará Benue, Plateau, ọmọ ará Ondo State, Enugu, Bauchi, gbogbo ẹ̀, Taraba, tí wọ́n ń gbalẹ̀ lọ rẹpẹtẹ, tí wọ́n ń brandish different kind of weapons, tí wọ́n ń show ẹ̀ openly, táwọn military lọ ń dá tán dá lọ pẹ̀lú àwọn bandits, àwọn terrorists. Tinubu rí òkú sọ̀rọ̀. Gbogbo bá ṣe ń kó àwọn repentant Boko Haram soldiers sínú the pure and the military ní Nàìjíríà. Tinubu kò mú kọ́kà tó lágbára lẹ́nu tí o mọ̀ kó ṣe kó lò ó. Olùwàgbé mi ẹ̀wù kọ́ you can raise my voice, I will mention my name. Ó ṣe bẹ́ẹ̀ bóun rí èmi ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́. On May 25 of this year, the president yẹn ẹ̀ ṣe báyìí láti time bank tó yẹ, you have become an leader that you will die within this 2 years period of human. Kó gbogbo ayé kẹ́ ẹgbẹ́ dẹ́ta yẹ ẹ ṣe báyìí, 100 story building, àwọn ọmọ Yorùbá fẹ́ kà báyìí, one Tinubu kò rí your grave. Ó wọ́n ká find casket ní káwọn ṣe honourable ṣe die that whole ṣe go even ká ṣe ìyá ìyá ní àná láyé, whatever it is. No, he can't doesn't deserve any response as far as he is man. Tó máa jẹ gbogbo yìí ẹ̀yìn mo ti sọ several times pé agenda Fúlàní ni Tinubu wá carry out. Agenda Fúlàní ló wá carry out and it's play it to everybody's knowledge. Kò care. Tinubu is ready to sell ọmọ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá fún Fúlàní. The question is, ẹ sì sà, Mr President alágbára, ìkankan náà ló máa ṣẹlẹ̀ sí Nàìjíríà. Èmi ò ní kọ́bọ̀ dání, ṣùgbọ́n mo lálàáfíà to some extent. Though ẹ̀yin náà lẹ̀ jẹ́ kálàáfíà wà Nàìjíríà, especially wọ Tinubu. You are a hypocrite. Kí lẹ sọ in the year 2000 when you were addressing mammoth rally nígbà yẹn? Yorùbá can stand on their own. Kíríkà kíríkà ẹ, you don't believe in Nigeria. Now it is your turn. You see how hypocritical you are. So ìgbà tí gbogbo àti gbogbo lọ́wọ́ ariwo tẹ̀ gbangba yẹn because of what you want, now you gotten it. And then after that, kí ló máa the worst you can spend in that place, Baba Tinubu, is 8 years. 8 years. Àwọn predecessors yìí, èyí tó lọ gbóná wà, wọ́n fẹsẹ̀ palẹ̀ kiri. Ẹ Ọbásanjọ́ nìyẹn, ó ṣe ń gbé lẹ́tà òun kọ oríṣiríṣi. Gbogbo ìgbà tó wà lórí oyè, tí ó fún ní Yorùbá ní breathing space, all of you are the same. Kí ni ìyàtọ̀ tó wà láàrin ìwà àti Ọbásanjọ́? Gbogbo yẹn ló mọ̀ pé Ọbásanjọ́ bàbá ẹ̀ kì í ṣe Yorùbá. Òun náà ò jiyàn. What about you? Are you not the same? I've said it repeatedly. You are not a true born Yorùbá son. Ọmọ Yorùbá ò lè máa gbérù gbèsè tó ń gbé. Wọ́n ní ká lọ crush everybody because you are dancing to the script. Mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ bá rántí my last either my last message or thereabout. Tí mo ní ṣẹ́rí tí ọba sí Tinubu ń ṣe script wọn àti wọ́n ti sílẹ̀ ní London before the election. I listen to the outcome of that meeting pẹ̀lú àwọn big wig ní Fúlàní tí wọ́n bá London. Bàtà lọ, "Okay, bye bye, your excellency." Everything has been planned, sealed and dusted. Tẹ bá rò pé Tinubu wá, ó wá gbogbo ilẹ̀ Yorùbá yọ, ó kàn forúkọ Yorùbá gba ipò yẹn ni. Ó kàn fi gbà á ni pé kó lọ kọ́ bá ẹsẹ̀ àwọn mẹ́ ọ̀rẹ́ sàrí fún irú ìbò yẹn àfẹ́gbọ́rọ̀ pẹ̀ mọ́, kó wá ọ̀nà at any cost láti gbé wá. Wọ́n ṣe gbé Nnamdi Kanu. Tí ó bá dẹ̀ lè gbé, tí ó bá lè ṣe yẹn, kó sí ilẹ̀ sọ́hun, kó má jẹ́ kó wálé, kó dẹ̀ gbẹ́sẹ̀ lé gbogbo account ẹ̀. That is the script Tinubu play. Ẹ̀yin tẹ̀sí nílùú ọmọ yín ni ẹ ìbá ọmọ Yorùbá ni Tinubu ń ṣe ọmọ Yorùbá. Take it or leave it. Stop deceiving yourself. Stop deceiving yourself. If you can deceive yourself, that's your own cup of tea. Nobody can deceive me. Me, at my age, mo jókòó, mo rí ṣẹ́yìn ronú yẹn, ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. You can you die twice? Why don't you pick courage and go and meet this guy? Tell him to his full face. Tó bá dẹ̀ jẹ́ ní 20 ní, tó bá dẹ̀ ní kí military kó lọ kó yẹ kó parí dẹ̀, wọ́n dẹ̀ mẹ́ kó wà lá àwà níwèé òfin, àwà lákọọ́lẹ̀ pé during the era of Tinubu, àwọn ọba wa bíi 50 tó lọ bá tó lọ sọ kúrò rọrùn fún ó ní kan round wọn pa wọn dànù. Èmi ló lè yàn án kú. Bàbá Tinubu, má fi kú halẹ̀ anybody. Tàbá ṣàṣejù tiẹ̀ lọ kú gbẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ ni, bàbá Tinubu, ẹ má fikú halẹ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni, ẹ má fikú halẹ̀ mọ́ wa. Ẹ̀yin náà ti sọ wípé Nàìjíríà ò kì í ṣe ìkan rí, ẹ̀yin fúnra yín ti sọ rí. Kí ló dé tẹ́ wá fẹ́ máa fikú halẹ̀ mọ́ àwa tá à ń sọ ńsìn? Àbí ẹ ti gbàgbé ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kẹ́ kọ́kọ́ lọ para yín ná, kẹ́ tó ní ká wá máa pa àwa tí a ṣẹ̀ ń béèrè ńsìn. Nítorí pé year 2000, so many years ago, lẹ́yìn tí ń béèrè. Ṣùgbọ́n torí pé Orí àpò tí yín bámbám ni mo yó. Mi ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan, ebi ń pa wá nínú yàrá, ebi ń pa wá, a ríṣẹ́ ṣe. Ẹ wá ń pariwo fún wa wípé ẹni tó bá ṣe kinní kó lọ máa ṣe kinní kan, kó lọ. Bàbá, òfin yẹn mú ẹ̀yin gan. Ohun tí ẹ bá fẹ́ fi wá ṣe, ẹ wá fi wá ṣe. Ẹ lè pa gbogbo ọmọ Yorùbá tán, àbí ẹ lè pa wá tán ni? Láyé, ẹ lè pa wá tán. Ẹ go ahead. Mi ò blame yín, mo tún tún sọ. Bẹ́ẹ̀ ni, àwọn tí a jìjọ jọ ń ja ìjàgbara, àwọn ló ń ṣèranù. Bẹ́ẹ̀ ni, tán fẹ́ tí olórí burúkú èèyàn míì fẹ́ máa ba orúkọ Ìgbòho jẹ́, orúkọ àwọn ẹbí yín lẹ dẹ̀ máa bàjẹ́. Nítorí pé Ìgbòho ní ká lọ ṣe eléyìí, Ìgbòho ní ká lọ ṣe eléyìí, tí Ìgbòho ò dẹ̀ sọ bẹ́ẹ̀. Ohun táwa confirm ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tẹ bá ti ṣe tán, tó bá ti jájó yín lójú, ẹ wá padà wá, ẹ wá máa blame Kóìkí, ẹ máa blame Bàbá Akíntóyè, ẹ máa blame Ìgbòho. Ẹ má jẹ́ ká ṣẹ́ èpè fúnra wa ní ìkóríta tá dé yìí o. Bẹ́ẹ̀ ni. Kẹ́ dẹ̀ jáwọ́ nípa ọ̀dọ̀ Aláàfin tẹ́ ń lọ. Nítorí pé ọ̀dọ̀ Aláàfin tẹ́ ń lọ gan, tẹ ní bóyá kó lọ máa bá yín gbé, máa bá ẹnìkan sọ̀rọ̀, kán gbé kinní kan. Tí mo fi ń dá yín lójú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi orílẹ̀-èdè Yorùbá máa ń sọ. Ó ní tí Tinubu, tí Fúlàní bá sọ fún Tinubu wípé just because of 2027 wípé kó lọ gé orí Ọọ̀ni of Ifẹ̀ àbí kó lọ gé orí Aláàfin of Ọ̀yọ́ wá. Ó ní tó bá jẹ́ pé tìtorí ẹ̀ ní Fúlàní ní máa fi support ẹ̀, ó ní á ṣe é, and it's true. So kẹ́ lè mọ̀ pé ẹni tẹ́ fẹ́ lọ bá yẹn, ẹ kàn ẹ ń deceive ara yín lọ ni. Àwọn gangan ló ń tà yín. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ kó sì lọ jọ, ẹ kó rádaràda lọ. Nonsense.
Ó kà kó tú ẹ̀ tú ẹ̀ bí eṣinṣin. Ẹ̀dá mo ló wà lẹ́nu gbogbo gìràgìrà ẹ̀ níbo ló wà? Gbogbo gìràgìrà tí wọn náà yàn ṣe wà lọ bó dẹ̀ lọ tán, ojú àwa wálẹ̀ nígbà bá lọ ọdún tó bá fẹ́ lò ṣèbáwọn Fúlàní tó tí wọ́n ń tó wà ṣèbí torí ti 2027 ṣe gbé òṣèlú jáde, ó wá fi àwọn bandit bójú ẹ̀, go and deal, go and flush them, go and get them, get out. Torí ti Yorùbá nation ló ṣe gbogbo kìnìún. Tó o bá mọ̀ pé irọ́ ni, bọ́ sídìí Ògún, bọ́ sídìí Ṣàngó, kó lọ fi Ṣàngó búra, kó fògún búra, kó fi gbájú pé kì í ṣe torí tiwa ló ṣe gbé ọ̀dà yẹn jáde, because you are under intensive pressure. The northerners are pressurizing you, they are revolting against you. Baba Tinubu, you are on your own o. Àwọn ọmọ Yorùbá tó bá support yẹ fún 2027, ọba bá ńlá original máa lè gbogbo wọn, undiluted ọmọ àlè kọ́ńtù wọn ni wọn. Torí èmi ò mọ orí ẹni ọmọ Yorùbá tó rí ẹ bá pé, tó bá ní ìrònú jinlẹ̀ pé ká gba orílẹ̀-èdè wa níbi tá a ti máa yan falàlà, tá a máa jẹ gbádùn bí èèrà inú ṣúgà tán ní rárá. Tinubu ìnáfẹ́ kúlé lórí Tinubu gan-an ní kíní àwọn làwọn kan ti ń gba fìlà ní Ọ̀ṣun State, fìlà ADA àbí ADP or AD whatever. Ara tá à ń sọ nìyẹn. Ìjẹkújẹ ọmọ Yorùbá ti pọ̀ jù, àtẹnujẹ ló dẹ̀ máa pa ọ̀pọ̀lọpọ̀ yìí. Ìgbà 5,000 kẹ tó délé, kẹ tó wọkọ̀ délé, kẹ tó gbọ́kadà délé, 5,000 ti tán. Wọ́n á ra conscience yìí, wọ́n á ra future yìí. Kì í tiẹ̀ tó bá ti ṣe future tí yín nìkan náà rà ní ṣùgbọ́n yìí ò ní pẹ́ kú. Àwọn ọmọ ọlọ́mọ tẹ bí sáyé kan, àwọn ọmọ ọlọ́mọ tó jẹ́ pé wọ́n wá sáyé jẹ́jẹ́ innocently, ẹ wá tà wọ́n. Tinubu ti ẹ̀rú táwọn ọmọ yẹn kò rú anybody. Ó gbọ́ bá ṣe ń pààyàn lẹ́yìn, ó gbọ́ bá ṣe ń kidnap, ó gbọ́ bá ṣe ń rape, ó gbọ́ bá ṣe ń ba oko jẹ́.
Ṣe rí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ọ̀rọ̀ tó ní kìmí ni o. Bẹ́ẹ̀ ni. Yorùbá Nation. Ọ̀rọ̀ tó ní kìmí ni. Ṣe rí àwa míì ẹ́, ohun tó máa ń dùn mí ni wípé kò ń ṣe ẹlòmíì tó bá ṣẹ̀ lá padà wá kéré ẹ̀. Ó lè jẹ́ ọmọ tí ó tó yẹ pé bóyá ó tẹ̀ ṣẹ̀ bí ńgbà yẹn tí ó ti pọ̀dún kan, ó lè jẹ́ òun lá padà wá jèrè. Lá wá máa kó èrè iṣẹ́ ohun tí bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ tó ṣe kalẹ̀, iṣẹ́ ibi tí wọ́n ṣe kalẹ̀. Nǹkan tó máa ń dùn mí jù nìyẹn. Ọlọ́run, òun ló máa ń dùn mí jù. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwa tí a wà nínú struggle yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò mọ meaning ohun tí wọ́n ń pè ní ìbúra. Á kàn rò bóyá tí ẹ bá mọ nǹkan meaning ohun tí wọ́n ń pè ní ìbúra, ohun tó fi ẹnu ara ẹ, ẹ̀jẹ́ tó fẹnu ara ẹ jẹ́, tó wá padà lọ ẹ̀yìn, tó lọ ń gbẹ̀yìn bẹbọ jẹ́. Má má jẹ́ káwọn ọmọ ẹ kó máa fi èpè ránṣẹ́ sí ẹ nínú sàárè tó bá dọ̀la. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ á máa bétò lọ jọ̀ọ́.
Ọ̀rọ̀ nípa yẹn kò ní ká go after gbogbo àwọn Fúlàní herders tó wà lóko. Tinubu ò ní ká lọ flush wọn, kò ní ká lọ gírẹ́sì wọn, Kò sí ìtòkàn ẹ̀yẹ máa bá ṣẹlẹ̀ yan yín Fúlàní. Mo ní fún ẹ Tinubu yìí ṣe ọmọ Yorùbá. Bàbá Tinubu, Borno State ló ti wá. Ìyá ẹ̀ nìkan lọ́mọ Yorùbá. Kò lè jí yẹn, kò dẹ̀ lè fògùn ẹ̀ gbárí, kò lè fi gbárí. Kò sí ọmọ Yorùbá tẹ́lẹ̀ máa pé ẹ̀jẹ̀ Yorùbá ti di 100% fúlùmù ẹ̀ tá a gbérú ọ̀rọ̀ tó gbé jáde látòṣù tó ti ọdún yìí. 2 years, Tinubu has no, kò sí nǹkan tó rí ṣe nípa insecurity and security náà. Orí tiwa ló wá fẹ́ dálé. Be ruthless with them. Oh, go out after them. Go kiri kan tó bá go after us nǹkan. Ṣèbí ilẹ̀ Yorùbá ẹ̀ èmi ò mọ̀ kú, èmi ti mọ̀ pé you have already made your plan. Get away. If anything come falling down. Tó tó lọ bí ọ̀run tó ń yàbọ̀, bàbá Tinubu, ó máa yálé gbogbo wa lórí ní àtiwọ́ kó o sá lọ. Ìdílé ẹni ìrágbìjí ò ní sá lọ àtọ̀dọ̀ wọn tó yẹ sí. Bó bá tiẹ̀ ló fẹ́ gbé plane, tá bá block airport, how do you get out? Ẹ lè dáhùn alálẹ̀ kẹlẹ́ máa fi wá síbẹ̀ máa sá lọ. You can't. Gbogbo gbàgbà tẹ́ ẹ lọ ṣe ní France àti báma preparation, you are preparing soft planning for yourself. Ẹ múra sí ẹ bá Yorùbá ó tán lójú àbí ó tán asọsọsọsọ ẹlẹ́ẹ̀ni gbọ́ afọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ẹ̀ni gbà agbésílù sílẹ̀ afẹnuwí àpótí alákàrà kámíyáwó gẹ́gẹ́ bí Sani ṣe kọ́. We talk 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 talk. Bàbá kí tó yìí sọ̀rọ̀ títí títí. Ìbò nìyẹn, Kánú nìyẹn, ọ̀títà gbé yín lọ tí kẹ́yà tójú tì yín kẹ́ ẹ ti gbé Kánú lọ sí court over and over. Ẹ wá ń tì nígbà tí yẹn ti kẹ̀kẹ́ ológere tì sí tì sàn nígbà tí yẹn bá bọ̀ kẹ́yà wá ní kẹtẹ́ ṣe. Wọ́n ṣá wá sí wọ́n wá làbá sí. Wọ́n wá ní ká máa gbé yín lọ sí International Criminal Court. Ẹ Buhari wá pretend ó sick, ó pẹ́ kó tó kú dànù. Gbà tí ó sick, kí ni wà láyé ẹ̀? Kí ni àǹfààní ẹ̀ láyé? Kí ni? Èmi ò tẹ̀lé kókó, mo fẹ́ kó náà jẹ́ ìrora. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá sínú wàhálà tẹ́ wáyé, gbogbo ẹ̀yin tẹ́ ti jẹ́ pastor, olórí àti president àti ẹjọ́ àti anybody, kẹ́yìn náà jẹ́ ìrora àìmọye ọdún, kẹ́ ẹ rọ lọ́wọ́, kẹ́ ẹ rọ lẹ́sẹ̀. Ìbáni kẹ́ ẹ fọ́ lójú, because ẹ̀yin lẹ jẹ́ kí irú mi kò fọ́ lójú. Tó bá pé ìtọ́jú tó pé wà Nàìjíríà, èmi ò ní jẹ́ tó fọ́ lójú. Àtúfọ́ lójú tán, àtúnṣe gbá, kò sí kankan, kò sẹ́ni tó mọ̀ bá ṣe ń jẹ, kò sẹ́ni tó mọ̀ bá ṣe ń sanwó, kò sẹ́ni tó mọ̀ bá ṣe ń náwó náà lọ sí school. Ẹ wá sọ wá sínú ìgbèkùn. Gbogbo yín pátápátá ẹ̀ ní bọ́ nínú ìgbèkùn. Tí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, ẹ̀ ní bọ́ nínú ìgbèkùn. Ẹ̀yin náà máa jẹ ìran dínà yín máa jẹ̀rora. Gbogbo owó tẹ́ kó pamọ́ yẹn kò ní lè save yín. Ṣe pépà lówó, ṣe pépà ní, ṣe pépà bá rí náà ni, ṣe pépà lọ́wọ́ tẹ́ fi náà. Bẹ́ẹ̀ bá ṣe ń na báyìí, ìwà wàhálà ayé yín kò ní dínkù torí ẹ gbé wa sínú ìgbèkùn. Àní ká máa lọ. We are not the same. Báwo lẹ ṣe máa kó àwọn àtàwọn tó ń mú jẹ? Àwọn ìyá tẹ máa ṣe, wọ́n máa dúnbú èèyàn bíi ti yín, wọ́n á dẹ̀ gbọ́ pẹ́sì lọ́rùn, wọ́n máa ṣe Allahu Akbar, Allahu Akbar. Ah, wọn èèyàn tán pa lórí ní Nàìjíríà lójúmọ́, ó pọ̀, kò tó, ó pọ̀ ju màálù tí wọ́n pa. Àwọn ibi tí Nàìjíríà délé nìsín, ara àwọn tó ń jẹ ẹran ènìyàn, tán fi mu wine, tán kó ẹran èèyàn sínú fílàmù, ẹ̀yin politician náà ni kò lè di lẹ́yìn.
Àwọn náà.
Gbogbo ẹlẹ́dẹ̀mẹ̀ jẹ́ jìyà ẹ̀ ní dé ọ̀run kẹ́ tó jìyà.
Àṣẹ.
Ọ̀rọ̀ pé ẹ tẹ bá dọ̀run, Ọlọ́run máa ṣe ìdájọ́ yín láyé. Ẹ ní kété, ẹ ní kú, ẹ máa jẹrà láyé.
Àṣẹ, àṣẹ.
Èmi ò fẹ́ kẹ́ kú, mi jẹ́ kí ti Buhari kú. Mo fẹ́ kó wà láyé, kó wà nínú ìrora, kó máa ké, bóyá leukemia ló máa mú ni, bóyá whatever, kó wà nínú ìrora burúkú burúkú. Ara máa ní ẹ tiẹ̀ mẹ́pẹ́ ẹ mẹ́pẹ́ èèyàn làwa náà ni, ẹ mẹ́pẹ́ àfẹ́ èèyàn, ẹ mẹ́pẹ́ alóbì alọ́mọ.
Wọn ò mọ, wọn ti sọ wọ́n ti sọ wá di ẹranko.
Ọmọ wa di Wà di kọ́tì sílùú lójú yín, kò sí tẹ́lẹ̀ ṣe nothing. Tíṣẹ́ bá wà ṣe yàn, ṣé ẹni tó lọ bí iṣẹ́ láti aago 6 àárọ̀ tó máa dé padà sí aago 10 alẹ́ ló máa sáré pé sọ pé òun fẹ́ wà nínú cultism? Tàbí yẹn ló máa lọ ṣolóṣó tó yẹ pé shift work, bó ṣe ṣẹlẹ̀ nílùú èbó. Ẹlòmíì gan ráyè lọ church mọ́, ẹlòmíì ráyè lọ kírun. You have to work and earn for your daily living. Ẹ ṣe yẹn, ẹ wá kó àwọn bandit yẹn lẹ wá ní kó lọ máa pa àwa. Ẹ bá èmi ò tiẹ̀ bẹ̀rù fún ẹ̀yìn, mi ò lè kú jẹ ẹ̀kan lọ. Àwọn olè the coward ní kìnìkan dies many times before their death. I'm not a coward. Baba Tinubu, you are the head of the cowards. So the difference is where so that prove that you are Yoruba man. You can't prove it. You can't. You can't. Buhari bọ́ síta, ó prove to the world pé I am a full blooded. Èmi kọ́, Buhari ní òun full blooded Fúlàní lòun. Ó fọwọ́ ẹ̀ báyà. Ó 160, 100 billion, 160 billion ló kó fún àwọn Miyetti Allah láti ṣe kéde. Iṣẹ́ wo ni Miyetti Allah ṣe? Láti fi lọ disorganize, láti fi deal pẹ̀lú wa ní South West. Kó lọ kán lọ ra anything. Ìwọ ọ̀tẹ́ni tó ń pe anybody Yorùbá pé ẹ̀yẹ ọ̀bọ̀sì ẹ̀gbà, mo fi lè ràn yín lọ́wọ́, ẹ lọ kẹ́yìn náà lọ múra. Wà ń lanu ẹ̀ ṣàkọ ẹ̀ ṣe ẹ̀yàn fada ọmọ yín wá ń pariwo, òun pariwo ṣèyí ẹ, "My father is the greatest president." Kí ni greatness tẹ ṣe tẹ gbé ṣe tàbí máa tọ́ka sí pé Baba Tinubu, 2 years down the line, what have you implanted? Kí ni step, full step, footprint tẹ gbé ṣe tá a lè tọ́ka sí pé nígbà tí Tinubu wà ní in the last 2 years, bàbá ti jẹ ẹgbẹ́ epo láti 180 per litre? Bá a ṣe sọ pé Buhari burú tó, kò gbé kọjá 180, ó bá ní 87 for 8 years, ó gbà ní 87.50 lọ́dọ̀ ìfẹ́ pé Jonathan, ó land ẹ̀ sí 180, 180, 180 or ₦190 per litre. Ẹ̀yin dẹ̀ gbé láti 190 wúrà gbàgà, ó bọ́ sí 650 first time. How many percentage? Ẹ̀dẹ̀ ọkàn yìí dẹ̀ ń balẹ̀ ẹ̀ àtijọ́ ni àtijọ́ subsidy, àtijọ́ tẹ̀ ti yọ subsidy, ìdẹ̀rùn wo ló bá wa ní Nàìjíríà? Gbogbo oúnjẹ, owó oúnjẹ ti gbéra sókè sọ, transportation ṣe é kó.
Ṣiṣẹ́ nìkan, ẹ tún wò sùn dọ́là. At the time títí Buhari lọ, dollar was at ₦450 per dollar. Tá a sì ń pariwo pé ó ti máyé ẹ̀yin débẹ̀ gbúrúgbọ̀n, ẹgbẹ́ lọ sí 1,000 plus. Today dollar is about 1,700. Ní wàláyé yín, bàbá Tinubu, kí ló dé? Because you don't spend everything you spend is free. You have had more than enough of your shares of the owó Nàìjíríà. So kò sí ìtọ́kàn ìbákan ní èèyàn ra epo ní ₦10,000 per litre. Kò sí ìtọ́kàn yìí. You don't buy it, you don't build house. Gbàtẹ́ bá tẹ wò sùn, kò sówó, kò sówó. 21 billion lẹ́ẹ̀ máa fi renovate ilé Kashima. Ṣé Kashima ni àbí Kashima, whatever, ₦21 billion. Ẹ̀yin náà wò so ẹ Shettima fún ẹ ṣe o, jẹ́ kí n náà wá sí ẹ wá lọ ra private kí ni a ti pè plane, presidential plane, 150 or ₦160 billion. Ẹ̀yin kan jayé ọlọ́ba, ẹ̀yin ṣe bó ṣe wù yín. At the end of the day, Solomon ní all is vanity, vanity upon vanity. Ẹ̀ náà nìyẹn. Ẹ̀ lè tẹ̀lé plane sí ẹ̀ ṣe jẹ́ kí plane yẹn kúkú máa gbé yín wọnú ilé, kó dẹ̀ gbé yín wọrí bed, kó dẹ̀ mú orun kùn yín. Tẹ́ bá ti fẹ́ jí láàárọ̀, kí plane yẹn wá jí pé, "Bàbá, ẹ dìde." Èmi ò tí rẹ̀ tó lówó nu yín tó lówó tán, tó gbé gbogbo ẹ̀ tán, tó kọ́lé sí òfurufú, ó fi ilé ẹ̀rọ dúró sí òfurufú without any pillar, pé ó gbé ilé yẹn, ó gbé sí òfurufú báyìí. Ìgbà yẹn tó máa gbẹ lé owó ọ ìjọ tí ń bá máa mọ̀ ẹgbẹ́ lórí pé ẹ gbé mọ́tò méjì, mẹ́ta, mẹ́rin, ẹ wá jókòó sí mẹ́tẹ̀ẹ̀ta, ẹlẹ́ẹ̀kan ṣe wá máa drive yín lọ. Ìyẹn ni ẹ̀yin máa pé ẹ̀sẹ̀ ti di olówó. Then ẹ wá sọ̀rọ̀ ayé di immortal soul, ẹ̀ ní kú mọ́. Lẹ́yìn ìgbà yẹn mọ̀ pé ẹ ti rí ayé, ẹ ti ra ayé pa, ẹ ti ra ayé pa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lè ṣe yẹn, kí wọ́n ní kí ni làlà kókó fẹ̀fẹ̀ agbára yín, gbogbo agbára tẹ́ ẹ ní ọ̀tọ́lọ̀ bá dé kó lu agbára tó nílé yín lórí. Ṣé ẹ̀yà wà láyé? Ṣé ẹ̀yà wà láyé? Ẹ̀dẹ̀ fàyè ní àwọn èèyàn lára just for your own selfishness and that of your family. Ọbásanjọ́ dà lẹ́nu olóńgbàgbàdà kiri yẹn. Kò síbi tí Ọbásanjọ́ máa wọ̀ lẹ́nu. Bó wọ super process market, kò sẹ́ni tó máa recognize. Bó wọ ṣọ́ọ̀ṣì gan, agbára kankan náà máa fi mọ̀ pé wọlé. Ta ló fẹ́ recognize? Impact wo? A life of no impact is a life of no value. Kí n tó round up, àní orin kan wà kan kọjọ yẹn, ó ní àkókò ẹyẹ kan náà ń pè ní àkókò tó ń lugi nígbó is creating an impact. Ó ní a life of no impact is a life of no value. Àkókò tó ń lugi nígbó is creating an impact. A life of no impact is a life of no value. Baba Tinubu, I don't think you are ready to create any impact, and at the end of the day, gbogbo ẹ̀kọ́ asán lórí asán. I won't speak more than this.
Vanity and
Àṣà ẹ̀yẹ́ máa Yorùbá, ẹ kú ìgbọ́, ẹ kú etí gbọ́, ẹ tún máa múra o. 2027, ẹ kúkú lọ́rọ̀ gbọ́. Etí yìí ti di àti gbájúmọ́ etí ọ̀pọ̀lọpọ̀ yín. Mi kú dákọ̀ ẹ̀ tó bọ̀ bá ti jẹ́, tó bá ti wọ́n ní pẹ̀sẹ̀ wọ́n ta nù lábàtà nù. Ẹ̀ tó bá ti ta sí lára, kó lọ fọ, kó lọ fọ, kó tún ara ẹ̀ ṣe, kó náà wọ ara ẹ̀ wọra yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ wọra yín. N tẹ máa jẹ lẹ́ni tó máa tán lálẹ́ o lẹ́ ń jìjà lọ. You don't fight for something that will last for life. Lẹ́yìn ìgbà tẹ́ bá lọ tán, ọmọ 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 yín wọ́n máa jẹ èrè ilẹ̀ náà, ilẹ̀ Yorùbá.
Ah, Ìfẹ́lódùn àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú alẹ́ o, ibikíbi tí a bá ti ń gbọ́ mi, ìmọ̀ ọmọ yín náà ni o. Lẹ́nu mo fẹ́ bẹ̀rẹ̀ pé látọ̀dọ̀ bàbá wa, bàbá professor, professor nìyẹn. Ẹ bàbá, ẹ̀yin ẹ̀ tí àní tẹ́ wá gbọ́ sẹ́ pé wọ́n náà wá lòde bàbá Akíntóyè lọ fọkàn balẹ̀, ibikíbi tí wọ́n bá nà wá o, ilẹ̀ ìfẹ́ alánú àrùjọ. Ẹ ó ṣe wà nìyẹn, wọn lè mú ìwà bàbá. Ẹ̀yin ẹ̀ tí ẹ má worry, ó máa ṣe é ṣe alẹ́ ilẹ̀ máa nà sí àyẹ̀sẹ̀, ó ti ṣúọ̀ jù. Ẹ Chief Sunday Igboho, Ọlọ́run àwa lá ní sí àìgbẹ̀yìn. Ẹ ó tẹ́ẹ̀kì gan àbá nìyẹn. Mo wá lọ àwọn olórí méjèèjì yìí, mo fi kí gbogbo àwọn olórí wa pátápátá pátápátá láì yọ nìkan kan sílẹ̀, àwọn ọmọ kéékèèké yìí náà àti àwọn ẹ̀gbọ́n mi, gbogbo yín, mo kí gbogbo yín o. Ó tiẹ̀ jẹ́ pé mi nìkan ni èmi ńlá wọn house ọ̀, ṣáà má bínú sí wa. Ah, ẹ jọ, ẹ mo kàn fẹ́ rọ everybody ní, mo tiẹ̀ ti gbọ́ messages oríṣiríṣi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ. Nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ nǹkan kan tá ń lọ, a ti sọ, a ti conclude tẹ́lẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá, ó ti di ọ̀rọ̀ aláìsàn ni. Wọ́n ní ẹbọ kéékèèké báyìí ló máa ń wo aláìsàn, ló máa ń wò là. Àkúkú mọ̀. Ẹ mọ nǹkan tí ìwé mímọ́ sọ ni ó tèmi kà ní, ó ní, "Cast your bread upon many waters." Ó ní, "You don't know the one that will even be good, whether this or that or whether both of them." So àwọn máa cast bread wa náà ní upon many waters. Ó tún lọ síwájú, ó ní, "In the morning sow your seed, in the evening withhold not your hand, because you don't know which one will yield fruits." So àmì eléyìí tó máa wọ́ọ̀kì àwọn máa ṣe náà ni. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ fẹ́ encourage gbogbo wa, iye tá a bá ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dà bó ń ṣe 1,000. Àwa náà mọ̀ pé nǹkan ò easy ní Naija. Ah, nǹkan kan mẹ́ẹ̀ ẹ bọ̀, bó ń ṣe 1,000 jọ, Jẹ́ kó orúkọ tiẹ̀ náà wà ń bẹ̀. Ọlọ́run, ẹ̀wọ́n náà ṣe wọ́n bá tiẹ̀. Ìyẹn ò mí ẹnìkan bá dá 20,000, tó bá jẹ́ pé wọ́n ní wọ́n ní ìwọ fi sílẹ̀, jẹ́ kó orúkọ ẹ̀ wà ń bẹ̀. Ṣé rí ta bá ṣe tó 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 báyẹn, téèyàn bíi 1,000 tó bá dá 1,000, 1 million nìyẹn. Ah, ṣé rí báyìí gan ti contribute million. Ẹ bá ṣe máa ṣe nìyẹn, ó máa loud gan, ó máa gbẹ gan. Ah, aláàtì mélèé tó máa já sí. Ẹ ṣáàjà máa ṣe gbogbo àwọn olórí wa ṣe ń darí. Ah, ẹ ṣe gan. Now ẹ jọ, mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi yìí, mo kọ́kọ́ fẹ́ takù Chief Gani Alágbàlá náà. Àwọn mo kọ́kọ́ fẹ́ bá fà nínú ọ̀rọ̀ mi yìí. Bàbá, ẹ má bínú, mo like yín gan o. Ah, bọ̀ ọmọ ká ní mo lọ gbá yín mú gan ni. If I catch you for my hand, màá kọ́ fún yín blow nù. Ah, ara nǹkan mi seriously. Mo ń wá ọ̀rọ̀ yín kan tẹ́ ẹ sọ ni, mo ń wá ni. Ẹ bọ̀ mi lè trace ẹ̀ mọ́, mi tẹ́ mọ́ bí tí mo ti sọnù. Bọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ bẹ́ẹ̀ yẹn tó tún jíjà mi tẹ́ ẹ sọ tó ká mi lára gan ni pé yes, pé báyà ẹ àmọ́ àwọn tá ń bá jà, pé àwọn èèyàn wa kọ̀ọ̀kan àti àwọn British, àwọn láǹbàjà nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé àwọn gangan ni problem. Ah, in fact, òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ, but mo fẹ́ disagree ni, mo fẹ́ disagree gan ni o, torí ẹ̀ mo sọ pé ká ní mo lọ gbá ihun ni ọmọ àmọ́ fẹ́ disagree ni vehemently lórí ọ̀rọ̀ British tẹ́ ẹ sọ. Ṣe rí i, tá a bá tún wá ń sọ ní 2025 pé British ló kó wa lẹ́rú, bàbá ńlá escaping words ni. It's a statement of cowardice and irọ́ irọ́ ló wà ń bẹ̀. Britain kan kò kó wa lẹ́rú o. Èmi náà máa ń sọ tẹ́lẹ̀ because ara àwọn òwúrọ̀ tó wà lórí street ni tá a máa fi ń dunra wa nú pé à ẹ kò kún ṣẹjọ́ wa, àwọn Britain ni. Britain kan kò kó wa lẹ́rú o. Tá a bá ń sọ gan, ká dẹ̀ tún máa là, Britain ò kó wa lẹ́rú. In the 18th century, no, 17th century, then towards 18th century and 19th century thereabout. So Britain, a lè sọ pé wọ́n kó wa lẹ́rú náà. A lè sọ pé wọ́n kó wa lẹ́rú, wọ́n kó wa lẹ́rú in the sense that wọ́n kó àwọn òbí wa lẹ́rú, wọ́n dẹ̀ information táwọn nígbà yẹn ò kó gbogbo òye wọn dáadáa ńgbà yẹn, so they submitted themselves to the British rule. Ẹ ṣe àwọn Britain yẹn náà, àwọn British yẹn, bó tún ṣe wá ya wèrè tó náà, àwọn asọ́ngbà yẹn wípé pé wẹ́ẹ́ tó bá ti 100 years, tó bá wù yín, ẹ lè cut out. 100 years yẹn máa ti pé ní 2014. Ṣé Britain náà ló tún so okùn mọ́ wa lọ́rùn tí ò jẹ́ ká tú? Ah, àní iṣẹ́ rí angle tá a wà yìí, àní máa tanra wa mọ́sẹ̀, a máa máa sòótọ́ fúnra wa ni. Britain ò kó wa lẹ́rú o. Àwọn èèyàn wa gan, àwa gan ni problem ara wa. Ọlọ́run gbọ́. In fact, kò síbi tá a kẹjọ yẹn lọ, bá kẹjọ yẹn gan lọ sọ́dọ̀ Ọlọ́run pé à Britain ni, Ọlọ́run gá sọ fún wa pé ṣé ọ̀nà àdé craze ni, ṣe wà òkè ṣá. Britain ni, Britain ò kó wa lẹ́rú o, wàláì tàláì. There was a time I went to a place, a neighborhood in my area. Wọ́n ń pè ní British Boulevard. Àwọn ọmọ Britain ló wà níbẹ̀ náà, ti settle síbẹ̀ tipẹ́. Bá tẹ̀ rí lé wọn, àwọn mọ́tò tó ń lò gan, àwọn British car bọ́ sì ń gbé bẹ́ẹ̀ dé ní. So I went there to do something. Ah, where me African from where Nigeria? Oh, he said he has stayed in Lagos before. Nǹkan kan bẹ́ẹ̀. So we kept talking. So mo á sọ̀rọ̀ débi slavery pé mo ṣe wá báwọn British pé they are colonizer and things like that. Ah, máa kàn wò mí ni pé ṣó ya wèrè ni, èwo ni colonizer, pé yes, pé that happens then. Ó ní, but that was then now. Ó ní this 2023, that was last 2 years. Ó ní you can't still be talking of colonization now. Ah, mo ní but the impact of the slavery. Ó ní it's a choice. Ah, ọmọ, ọ̀rọ̀ yẹn bà mí. Ẹ iṣẹ́ mọ̀ pé mo kọrin kan, mo ní gọ̀ǹgọ̀sù òdìdà rẹ̀, bá a ṣe gbọ́n tó bẹ́ẹ̀ náà la gọ̀ tó. Ìran Yorùbá ni o, ìran Yorùbá gan ni orin yẹn ló bá wí o. Ìran Yorùbá ni o, torí ìjẹkújẹ, torí ìjẹkújẹ, torí ká gbọ́n ni. Ẹ Britain kó wa lẹ́rú? Britain ò kó wa lẹ́rú o. Britain ò kó wa lẹ́rú. Àwa ló sì wà ká sì wà nínú ìdè. Àwa ló sì wà ká wà nínú ìdè. Britain ò kó wa lẹ́rú rárá. Ọlọ́run gbọ́. Àwọn there is still another school of thought pé ẹ ah, ṣé àmọ́ ni tí wàhálà bá ṣẹlẹ̀ Britain kínní kan. Mo fẹ́ béèrè question kan: ṣé tá a bá sọ lẹ́nìí pé àṣẹ Nàìjíríà mọ́, so Britain àwa gbé fighter jets láti UK látọ̀dọ̀ wọn, àbí wọn á máa bọ́ǹbù wa pé ẹ gbọ́dọ̀ ṣe Nàìjíríà dandan? Because ó yẹ ká máa sọ̀rọ̀ yìí, ká máa ṣe ní plain. Àbí òkè Britain wa sọ pé torí pé Yorùbá ti sọ pé àwọn ò ṣe Nàìjíríà mọ́, wọn á wá sanction wa pé wọn ò ní ṣe trade pẹ̀lú wa, wọn ò ní ṣe kankan? Àbí torí pé òkè ká tó wá wò báyìí pé ẹ àkó àwọn tí ẹ ní ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n máa kó àmì fún àwọn Fúlàní ní kinní kan. Bàbá ńlá arọ́ ló wà ń bẹ̀. Ọlọ́run gbọ́, àìtàn ní irọ́ ni. Let's be plain. Àwa ló lè, àwọn èèyàn wa ló lè olójú kòkòrò.
Aláìníròònú, short-sighted people. Àwa la ń dẹra wa mọ́lẹ̀ o. Kò sí nǹkan kan tó kan Britain o, ẹ̀tàn ni o. Ah, tí Britain tún ní àyà, wọ́n tún wá rán David Lammy wá pé àwọn náà mọ̀ pé whatever the agreement that they sign as expire, wọ́n tún wá ń tàn yín pé ẹ ṣáàṣì filẹ̀ fún 50 years nígbà tí mo kókò nù nìyí. So kò sí nǹkan tó kan Britain bẹ́ẹ̀ o, kò sí nǹkan. Ọ̀rọ̀ gbàtàn ṣe ń Biafra ẹ, àwọn náà ń supply àmú fún Biafra, that was then. Ṣẹ́rí èjì tá wà yìí, social media age ni, is information technology age. Ọlọ́run, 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 Ọlọ́run. We are in the time of information, we are in information age. Kò sí nǹkan tí Britain bá fẹ́ ṣe, àwa máa mọ̀, a máa tú síta sí gbogbo àgbáyé. In fact, with photograph and with photo and with video evidence, gbogbo ẹ̀ náà máa gbé jáde. So kákan ẹ̀tàn ní, ẹ̀tàn ní ká máa sọ pé ah, Britain ní Britain, kò sí nǹkan tó kan Britain o. Britain, àwa la foolish, our people are foolish. Now, ó dẹ̀ nídìí tí mo fi ń sọ bẹ́ẹ̀. The reason why I'm saying this is because some of us, we are refusing to take absolute responsibility concerning this problem that we have found ourselves inside. Let me give you an example. Some days ago, mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ bọ̀ lọ́nà míì ni mi mọ̀ pé màá tún gbọ́rùn nǹkan báyìí. Máa nǹkan, ara àwọn ẹrúkú Tinubu ni, èmi àti àtijọ́ ṣiṣẹ́ rí àkànpàdé à. So bá ti rí mi, mo máa ń gé mi Yorùbá Nation, Yorùbá Nation, bó ti ṣe sọ Yorùbá Nation, ó kàn ta sí mi ni pé ó ga ẹ ti ẹ àbá ò tiẹ̀ ní báwo Yorùbá Nation. Ah, ọmọ Yorùbá ni ó, àmọ́ ní Yorùbá Nation wà kínní kan. Ó ní ṣé òun máa sọ fún mi pé election ló tún ti ń bọ̀ yìí sí. Ó ní sọ, ó nígbà tó ń sọ fún mi nígbà yẹn pé Yorùbá Nation yẹn kò ń ṣe nǹkan tó easy bẹ́ẹ̀ yẹn, pé báwo la ṣe fẹ́ ṣe Yorùbá Nation, ẹ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àkárí wọn along àṣẹ kínní kan. So mo kọ́kọ́ fẹ́ máa bá a argue pé à, kí ló mì pé àkárí àgbààgbà ilẹ̀ Yorùbá inú along, wọn àkárí wọn along náà, kí àkárí wọn along pé kínní kan. Ó ní ọba tí wọ́n sọ statement kan, à yẹn ló dùn mí bọ́ ṣe rí Amẹ́ríkà làwà, èèyàn ń gbáyàn létí l'Amẹ́ríkà bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run kàlẹ́ dédé gba létí bẹ́ẹ̀ yẹn ni. Ọlọ́run gbọ́, ká níbi Nàìjà ni àbí mo mọ̀ pé kínní ẹ̀ ká sọ pé bí Nàìjà táà náà bá gba Yorùbá Nation, àníwà valẹ̀ tó rófin máa wà. Ká ní bí president Nàìjà ni mo wà ní tèmi àti ẹ̀ ti nínú ẹ̀ka táyà bóyá sọ kínní ẹ̀ máa ẹ mọ̀ kẹ́tọ́ ń pè ní ẹ̀dùn tìṣà, máa fún ní ìgbò tó máa fún nígbò nímú ni. Ọba sọ fún mi pé ẹ ṣé tán bá tiẹ̀ kémi náà tiẹ̀ wò náà, ah, pé ìwọ náà tiẹ̀ wò rẹ̀, tán bá tiẹ̀ fẹ́ gba Yorùbá Nation, ṣé bí irú àwọn Ìgbòho nǹkan kan yẹn, you know that guy, ah, kíní yẹn dùn mí. Mo wá wò ó, mo ní so tí Ìgbòho bá gbà, mo níta ni ẹ lò pé lè gbà náà? Ó ní ah, ó ní Yorùbá yá, ṣé mi mú Yorùbá wà pé aláwọn professor ní kinní kan. Mo wá wò ó ládẹ láwọn àgbàlagbà, aláwọn àgbàlagbà tó máa ṣe kinní. Ah, mo wá wò ó, àánú ẹ̀ ṣe mí torí màá tó ń sọ̀rọ̀ yìí ẹ̀ iṣẹ́, because last year, ẹ mọ̀, a lọ sọ́dọ̀ ẹ̀, a lọ ṣe birthday fún. He did 55 years, 50 years ló ṣe ní last year. So year yìí 56 years ni, but ó sì ń retí ọmọ 56 years. Kẹ́ máa wò kùnú aláìníròònú o, ọmọ 56 years, ó sì ń ronú pé ẹ, àwọn àgbà kan sì wà níbì kan tó máa help òun. Now let me now tell all of you today, àwọn ọ̀rọ̀ kan sì ń bọ̀, bọ̀ kò tí ì yá, kò tí ì yá sí yìí, ṣáàṣì máa já máa wòye, because a máa ń sọ kinní yẹn, we talk that thing very bloody. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn kinní kan kinní kan, mo fẹ́ sọ fún yín lẹ́ni o, kò sí àgbà kankan lẹ̀ Yorùbá o, ẹ má gọrẹ o. Ṣé rí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kinní kan, àpọ́nlé àpọ́nlé akànpọ́nra wa lé ni. Can I tell you today, bro, you are the àgbààgbà ilẹ̀ Yorùbá. You are the, ǹjẹ́ ìwọ mọ̀ wípé bá a ṣe wà nínú wàhálà yìí, tá ń try láti raise owó, tá ń try láti raise gbogbo ẹ̀, ṣé o mọ̀ pé wò ó lówó? Ṣé o mọ̀ pé kò tiẹ̀ tí sanwó ọmọ school ẹ̀ ẹ́? Ṣùgbọ́n $500, ₦500 péré ló lè filẹ̀, ₦1,000 péré ló lè filẹ̀, kán fi ṣe ààbò, kán fi ṣe ààbò, kán fi jà fún ilẹ̀. Ṣé o mọ̀ yìí pé ìwọ, ṣé o mọ̀ yìí pé o wúlò, o ní ìwúlò fún ilẹ̀ Yorùbá ju àwọn di mi fẹ́ máa dárúkọ wọn, àwọn the so called popular billionaires? Ṣé o mọ̀ pé owó ẹ ó ní ìwúlò, ẹ ó sì ní ìtẹ́wọ́gbà níwájú Olódùà jù wọ́n lọ? Àkótí yẹ ẹ bó ṣe jẹ́ nìyẹn. Let me tell you one thing. Sórí majority of these àgbààgbà tá a máa ń sọ, àwọn àgbààgbà wa, àwọn ọ̀tọ̀kùlú wa, ẹ who dey help ni o. I swear down, they no help anybody o. If anybody is a billionaire, olówó, ó ní kinní kan, ó ní fún òun àtàwọn family ẹ̀ ni. Ẹ ìyàtọ̀ tó wà láàárín ẹ èèbó ẹ àti àwọn èèyàn wa nìyẹn.
You see, in our space, we love celebrating individualism. Tẹ́nìkan bá ti lówó, ah, bàbá nìyẹn, kíní kan máa sọ̀rọ̀ àìsàn, máa ṣe kíní kan. But kí ni impact ẹni yẹn sí society? Kí la lè sọ nípa ẹ̀ nígbà tó bá lọ? Ah, Abiola, ah, àmọ́ bí Abiola ṣe lówó tó ní kíní, ó lówó, ó lówó fúnlé ayé ẹ̀ nígbà tó kú. Ṣé tán ka will ẹ̀, ṣé wọ́n dárúkọ mímọ́ ni àbí àbó send mi lọ sí school àbí kíní kan? But lẹ́yìn tí Abiola ti wá kú, so kí ni láríjà báyìí? Kí la lè point pé òkè ìran Yorùbá, nǹkan tí Abiola ṣe fún ìran Yorùbá lélẹ̀? Ṣe rí i very soon, mo ń compile list wọn, gbogbo àwọn àgbààgbà tẹ fi so dreadfully yẹn, tá àwọn àgbààgbà wa, àwọn professor wa, a máa list orúkọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan, àwa máa kà á. Kí lẹ lè sọ nípa tiwọn ẹ wípé wọ́n ṣe fún ìran Yorùbá? Ṣé orí òyìnbó, mo sọ fún yín sẹ́, tí òyìnbó bá kú, ká ló ti kú in the last 100 years, Tó bá ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n ní sọ̀rọ̀ ilé tó kọ́ o, wọ́n máa ń sọ̀rọ̀ impact nǹkan tó ṣe fún ìran ẹ̀, tó sì jẹ́ wípé àwọn èèyàn ọjọ́ èní wọ́n sì ń jẹ àǹfààní ẹ̀. Ṣe rí tí olówó bá lówó ní ìlú òyìnbó ẹ̀, tó bá kú, ó lè jẹ́ multi billionaire. Ó máa yà yín lẹ́nu tẹ́ bá lọ wo will ẹ̀. Kò ní ó lè in fact, ó lè má fọ ọmọ ẹ̀ ní nǹkan kan. Ọmọ ẹ̀ tó bí, ó lè má will nǹkan kan fún un. Ó lè sọ pé ilé òun o, ilé 10 lòun ní, pé ilé 10 yẹn o, kàn fi ṣe ilé àwọn ọmọ aláìní márùn bẹ́ẹ̀. Ó lè ní ilé márùn bẹ́ẹ̀, kàn tọ̀nà sí hospital. Á lówó tó ní, á ní kàn lọ kó fún hospital, á ní kàn lọ kó fún, kàn lọ ṣe nǹkan báyìí, kàn lọ ṣe nǹkan báyìí. Gbogbo kíní yẹn máa ń yà mí lẹ́nu pé báwo làwọn people yìí, but mentality tiwa gẹ́gẹ́ bí àwọn èèyàn dúdú ó yàtọ̀. It is all about me, me, me and me. So mo wá ń challenge ẹ lẹ́ni, Gani Alágbàlá, ìwọ làgbàgbà Yorùbá, máa tanra ẹ̀, máa gọra ẹ̀, máa yà sọ pé ẹ àwọn àgbààgbà wa, àwọn ọ̀tọ̀kùlú wa ṣá máa ní tiwọn báwo? No, tiwọn báwo? Who dey help? Ọlọ́run tó bá lówó, lówó sáyà ara ẹ̀ ni now. You no dey feed me now, mi ì rí pàtì ẹ̀ now. Kí ni nǹkan tí n bá sọ̀rọ̀ nípa ọmọdé ẹ̀ mọ́ gbà mí, ó máa dàbí pé àìlè ń sọ̀rọ̀ jù pé Sunday wo, Sunday ṣe bẹ́bẹ́ nítorí pé he gave his life. Nǹkan tí mo wá fẹ́ challenge ẹ ni wípé àwọn tí wọ́n ń pè lágbàgbà yẹn, kí ni impact wọn, kí ni nǹkan tó ń ṣe fún ilẹ̀ Yorùbá? Tó bá gbọ́ pé wọ́n lọ ṣe meeting on behalf of Yorùbá, wọ́n lọ.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé tẹ̀ ń gbọ́ wa. Ibi gangan tá à ń lọ la dé yìí. Ṣe rí bàbá mi orílẹ̀-èdè Yorùbá yìí, wọ́n máa ń sọ sojú abẹ lékòó. Wọ́n ní ta ni àgbààgbà nílẹ̀ Yorùbá tí ẹ̀yin ṣẹ̀ fẹ́ lọ bá at this time, this is 2025. Àjọ ìgbéyàwó wa ó expire ní 2014. As at this time, ṣé àwa ọ̀dọ́ ló yẹ ká lọ máa bá àwọn àgbààgbà, tàbí àwọn àgbààgbà ló yẹ kó wá máa bá wa wípé ah, kinní kan so wá papọ̀, ó so Nàìjíríà àtàwa Yorùbá papọ̀ o, ó dẹ̀ ti due o, ah, ẹ jẹ́ á yà o. Ṣùgbọ́n instead tí àwọn àgbààgbà yìí fi máa ṣe bẹ́ẹ̀, wọ́n kágbádá lọ Aso Rock, wọ́n lọ ń gba, wọ́n lọ fi Ghana must go, a fi ń kówó wá, a fi ń kówó, a lọ ń ralé sílùú òyìnbó, á ra gbogbo ẹ̀ sílùú òyìnbó, àwa ọ̀dọ́, àwa dákẹ́. Ẹ̀yin kan wá ṣe tán, ẹ lẹ́ fẹ́ lọ rí àgbààgbà kan, àgbààgbà wọn kan, a tẹ̀ fẹ́ lọ sọ fún kó lè mọ̀ nípa Yorùbá Nation tàbí kó lè mọ̀ pé wọ́n gbé ẹsẹ̀ lé account Ìgbòho. Mo fi ń dá yín lójú lénìí, àní Kóìkí ò rán mi iṣẹ́ tí mo wá jẹ́ lénìí sẹ́, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀, nítorí pé mo ní ẹ̀tọ́ láti sọ òdodo ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìgbòho fún ara ẹ̀ tó bá ń sọ fún mi wípé, tó bá ń sọ fún wa wípé account òun tí wọ́n gbé ẹsẹ̀ lé, ó jẹun lógún ju àwa lọ, kò ń ṣe freedom fighter. Lóòótọ́, ibi tí ọ̀rọ̀ yìí dé, tó bá ní kí bàbá yẹn yọwọ́ kó yọ ẹsẹ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kí ni à ń pè ní freedom fighter? Kí ni ohun tí à ń pè ní freedom fighter? Ó dà pé ẹ̀yin kan, ó dà pé ẹ mọ̀. Ó dà wípé ẹ̀yin kan ẹ mọ ohun tí wọ́n ń pè ní freedom fighter. Nítorí pé tí ẹ bá mọ̀, ẹ ní máa sọ fún mi pé by this time ẹ ṣẹ̀ fẹ́ lọ bá àwọn àgbààgbà kan. Who is that àgbààgbà tí ẹ fẹ́ lọ bá? Who be them? Ta ni wọ́n tí wọ́n á sọ wípé wọn ò tíì gbọ́ nípa Yorùbá Nation tẹ́lẹ̀?
Ẹ̀ẹ̀mélòó la fẹ́ lọ sí Ọ̀yọ́ town tẹ́lẹ̀ ṣe ń lọ yẹn? Ẹ rántí eré ta lọ lọ́jọ́ kìíní àná. Kí la ṣẹ̀ wá ń bá kiri? Kí là ń bá kiri? Ẹ wo ohun tí àwọn ọmọ Kenya ń ṣe. Ẹ wo ohun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àwa kan, a ní à ń bẹ̀rù, a fẹ́ kú, a fẹ́ ṣe kinní kan. Bàbá tó ń declare pé kán lọ máa, bóyá kán lọ máa, tó ń declare àwọn agitators as terrorists, ó wòó pé ẹ tutù ni. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé bí àwọn ọmọ Íbò ṣe ń fire làwa náà ṣe ń fire, ẹ máa mọ̀ wípé kò dẹrùn. Bàbá gan á wò pé á rò ó lẹ́ẹ̀mejì kó tó sọ. Bẹ́ẹ̀ ni, á rò ó lẹ́ẹ̀mejì kó tó sọ. Ẹ jẹ́ á máa bá a lọ.
Òyìn má gọrẹ o. A ní òtítọ́ yẹn ó ti délẹ̀, a máa máa ná lẹ́bẹ̀ẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Gani, ìwọ làgbàgbà Yorùbá, má wulẹ̀ sí ti responsibility pé kìnnìkan kìnnìkan àwòrò ṣàṣà, ìwọ làgbàgbà lẹ Yorùbá. Ajé àkúnyàrá, ìwọ tí wọ́n bá sọ pé àwọn ìyá wa nílẹ̀ Yorùbá, àwọn màmá, ìwọ gangan ni màmá wa nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ níbí, mi ì morúkọ gbogbo yín tán. Ìwọ gangan, take the responsibility. Àgbà ti kàn ẹ́. Ah, ìwọ 40 years, ìwọ kìnnì kan, Yèyé Ọ̀ṣun Fọláhàn, àbí kí lorúkọ màmá ẹ̀ tó máa ń sọ̀rọ̀ náà nìbàdàn yẹn, ìwọ làgbàlẹ̀ Yorùbá. So ẹ má máa shift responsibility mọ̀ pé àwọn àgbà Yorùbá kan, àwọn kìnnì kan, kò ságbà Yorùbá kankan bí kan o. Mo ti sọ fún wa tipẹ́ wípé Ọ̀yọ́ ni gbogbo wa wà. Ọ̀yọ́, OYO, you are on your own. Àwa ní tí ó fi lè mú Ọlọ́run Olódùmarè, bàbá tó ṣe ẹ̀dá wa ní ilẹ̀ Yorùbá, tó fi sí ẹ lọ́kàn wípé o ní láti jà fún rẹ̀. Ọlọ́run ti gbé responsibility yẹn fún ẹni yẹn. Ìwọ làgbàgbà ilẹ̀ Yorùbá. So when that time comes, tí gbẹgbẹ́ yẹn bá bẹ̀rẹ̀, a shift responsibility yẹn mọ́ àwa gangan, àwa gangan. Ìwọ, ah, I'm just 30 years. Oh yeah, for the fact that you know that you need to fight for your race, you are the àgbààgbà ilẹ̀ Yorùbá. So don't look for salvation anywhere. You are the salvation of your race. I want to encourage you today. Britain ò mú wa lẹ́rú o, Ọlọ́run àti ìṣetán ni èmi ń sọ fún ẹ. Ṣọ́ra àwọn ọ̀dọ́ yẹn gan, wọn kò tí ì ready ni ẹ bọ̀, ká sì máa tọ́ lọ ná. Ẹ wọ́n ní ká lọ sọ́yọ́, ẹ jẹ́ ká sì ṣé mọ̀ pé mo lọ́yọ̀ọ́ la wà tẹ́lẹ̀, ẹ ká wá padà sọ́yọ́, tá bá padà sọ́yọ́, ẹ ká wò tó máa ṣe láti rẹ̀ Ọlọ́run. So ẹ má wo, there is no salvation any other place. Àwa gangan làgbàgbà lẹ Yorùbá. Ẹ ọ̀tọ̀ nkúlùlù yẹ Yorùbá, ẹ kìíní kan lẹ Yorùbá, àwa gangan ni. So let's stop today, let's stop pé ẹ àwọn kan ní kinní kan, kò sí àwọn kan ní kinní kan. Ajàmájẹ̀bi, ìwọ làgbàlẹ̀ Yorùbá. Take responsibility, each and every one of you, fix your name into it. Mi ì morúkọ gbogbo yín tán ni o, ẹ má bínú o. Kóìkì, ìwọ làgbàgbà lẹ Yorùbá, fix your name into it. Gbogbo wa máa ja ìjà yìí, a máa ṣẹ́gun, a dẹ̀ máa fi victory lẹ̀ fún àwọn ìran tó ń bọ̀. Ṣé ẹ rí, mo ń sọ kíní kan fún yín, mo tún tún sọ báyẹ̀ mọ́ ni o. Aláwọn ìran tó ń bọ̀ gan, àwọn yẹn weak gan, wọn mọ history wọn. Apart from the fact that pé wọn mọ history wọn, wọ́n tún wá weak gan. Ah, aláwọn ọmọ yẹn kò rí o, Indomie làwọn yẹn ń jẹ, àwọn yẹn ò lágbára rárá. Àwa gangan ní àgbààgbà ilẹ̀ Yorùbá. So ẹ jọ̀ọ́, Britain ò mú wa lẹ́rú o. Àwa fẹ́ ponú ìran wa kàn dìdìrìn láti ilẹ̀ ni o. Tá a bá dẹ̀ ní lẹ́nìí nípa àṣemọ́sẹ̀ àlá máa bọ́. Èmi ti sọ fún yín, our warfare is more internal than external. Fúlàní, àwọn yẹn wẹ́gàn. Ọlọ́run gbọ́, ara Ọlọ́run, Ọlọ́run gbọ́. Ṣé ẹ rí, tí wọ́n bá ti pa àwọn dán kan lójú tèmi rí ni ẹ, tí wọ́n bá ti pa àwọn dán kan lójú tèmi rí, ah, kò lè yé mi ẹ bọ̀. Wọ́n ti pa àwọn dán kan lójú mi rí, lèmi náà fi mọ̀ wípé Ọlọ́run ó lágbára lẹ̀ Yorùbá. Àwọn fẹ́ pogun wọlé ni, wọ́n fẹ́ ṣe kinní kan ni. Àáfàá kan sọ̀rọ̀ ń sìn yìí, ẹ bọ̀bọ̀ ẹ, ah, Ọlọ́run, mo máa ń gbádùn ẹ gan. Mo gbádùn gbogbo àwọn charges yẹn. Ogun ti wà ńlẹ̀, ẹ má jà gọra wa. Ogun kan ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Torí ẹ̀ mo ṣe sọ yìí pé a gbọ́dọ̀ gbára wa kúrò ní ilẹ̀ tó ń pè ní Nàìjíríà yẹn. Bá a ṣe máa para wa tán, bá a ṣe máa máa wò nìyẹn. Ẹ jẹ́ n fún yín ní two examples. Ṣe rí ní 1983, nígbà tí wọ́n ja ogun Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, I was a child, but mo sì rántí gbogbo event yẹn tó ṣẹlẹ̀. Mo rántí ẹ̀ pàápàá. Bí grandma mi bá ṣe fà mí lọ́wọ́ tá à ń lọ nínú ogun yẹn ni. A máa ń pe ẹ̀gbọ́n kan ní ẹ̀gbọ́n Fẹ́mi ń gbà yẹn, ló lead wa. Ó wá mú wa lọ síbi kan pè ní Mọ̀rẹ́ yẹn, police station kan wà ń bẹ̀ ní opposite àwọn upstairs kan báyìí wà ń bẹ̀. Wọ́n ń pè ìyá kan ní ìyá Magi, ṣọ́ọ̀ṣì ìyá Magi, ṣọ́ọ̀ṣì ìyá Magi ní church yẹn. Ibẹ̀ la wà ń gbà yẹn for days. A máa ń ra géṣà nínú ogun ní 1983. Àtúnṣe ra géṣà àti ra sardine la máa ń jẹ nígbà tá a máa ń jẹ bẹ́ẹ̀ lórí fence. That was 83. Bá a ṣe wá para wa tó nífẹ̀ẹ́ Mọdákẹ́kẹ́ ńgbà yẹn, Nigeria still existed. Tẹ́ bá lọ sí Ìbàdàn, ẹ̀ tí ẹ lè mọ̀ pọ́n jagun nífẹ̀ẹ́. That was 83 o. Ní 1997, I was in school in Ògbómọ̀ṣọ́. Èmi ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi kàn travel lọ lé ní. Ah, bá dé fẹ̀ ní bí ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n ṣe mú mi mọ́ Lágèrè nìyẹn. Wọ́n náà ń jagun, wọ́n ń jagun báwo? Ojú títì, ẹ̀gbẹ́ títì, ilé kan bá tó wà lẹ́gbẹ̀ẹ́ títì ní Lágèrè ni mo sùn. Nígbà tó wá dàárọ̀ tí mo ń lọ sílé, tí mo wá lọ létí, bàbá mi rí mi, ó pariwo ni, ṣé mi ò mọ pọ́n jagun ni? Ṣé mi ò ṣe kíní kan ní? Báwo mo ṣe rí? Mo ṣe máa forú mo ní mi mọ̀. Of course mi dẹ̀ mọ̀. Mo wà lÓgbómọ̀ṣọ́, wọ́n ń jagun, wọ́n ti fẹ́ para wọn tán. I know how many family members were lost in 97 Ife Modákẹ́kẹ́ crisis. Wọ́n ti fẹ́ jagun tán, àdẹ̀mọ̀ yìí pé nǹkan ń ṣẹlẹ̀ káàkiri. Ẹ bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Ṣé rí, tá a bá ní ìlú tí conflict bá tiẹ̀ wà láàrin ìlú kan sí kejì, wọ́n máa declare sí irú ò tiẹ̀ lè ṣẹlẹ̀ náà, irú ò lè ṣẹlẹ̀ káàtì ló wá ṣẹlẹ̀. It requires urgent attention. Ṣùgbọ́n ṣe rí ní Nàìjíríà, ẹ nǹkan kan máa máa ṣẹlẹ̀ ń bì, ayé máa máa lọ ń bì, ẹ ní mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ń pa lógúnlógún, wọ́n ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ó kún ara nǹkan tá a ṣe gbọ́dọ̀ gba orílẹ̀-èdè wa, tá a ṣe gbọ́dọ̀, torí ṣe rí so many community. Ah, sorry, mi tiẹ̀ wọ́n kó ti kú now. Torí gbogbo àwọn dandan, àwọn ìjà, àwọn historical issues, kinní kan lọ́dún kinní kan làwọn kan ṣe kinní kan tá a fi ń bára wa jà, tá a ń para wa, ọmọ ìyá méjì tá a ń bára wa jà, tó jẹ́ pé ọkọ àti ìyàwó tó ti fẹ́ra wọn, wọ́n á mú ọmọ wọn, wọ́n á gé lórí torí pé wọ́n ń jà sílùú sílùú. Ṣe rí, kò sí. Ṣe rí permanent solution to most of these communal clashes, tá a bá gba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ibẹ̀ láti rí lè solve permanently. In fact, tá a bá sọ dé stage kan, tó bá jẹ́ wípé ká kó gbogbo ìlú yẹn, a particular ìlú, ìlú míì tó jẹ́ pé a ní láti kó, ká wá lọ create another brand new city entirely, tó jẹ́ pé gbogbo landmarks ṣóye yín tó wà nílùú yẹn, a máa lọ create ẹ̀ sí another place, tó dẹ̀ jẹ́ pé wọ́n dẹ̀ máa seal ẹ̀, ó dẹ̀ máa wà, ó máa wà, ẹ̀ ọ́ ọ́ máa ṣe gazette fún, ó ti wà, tó jẹ́ pé ìlú yìí, ìlú yìí ni báyìí báyìí ni, tó jẹ́ pé ó dẹ̀ ti wà for life nìyẹn. Tá a máa set gbogbo ẹ̀, tó jẹ́ pé nobody will now come and tó máa máa pàtàn kan, tó máa máa ṣe kinní kan mọ́. Tó bá jẹ́ pé nǹkan tá a máa ṣe nìyẹn, a máa ṣe. Ṣùgbọ́n gbogbo eléyìí a lè rí ṣe nínú Nàìjíríà, nítorí pé Nàìjíríà wọ́n ń ṣe tiwa ẹ̀, wọ́n wá create ẹ̀ fún wa ni. Britain tó dẹ̀ wá create ẹ̀ fún wa ẹ̀, wọ́n ti jẹ́ tó. Ṣẹ́rí tí àwọn àgbààgbà tẹ́yìn ń sọ yẹn náà bá tiẹ̀ ronú wípé, ah, ọmọléfì ilé tó lọ, àwọn ọmọ kéékèèké ẹ̀, we need to assume that responsibility and be able to cut ourselves out of this slavery. We can't be slaves forever o. Àsìkò náà dẹ̀ ti tó nìyẹn tá a máa padà lọ sílé wa. So you are the elder of the Yorùbá land. Ẹ má shit responsibility yẹn. Britain is not our problem o. Ẹ má jẹ́ kẹ́, let's take responsibility. We are our own problem. Ìjọ tá a bá dẹ̀ ti sọ pé ó tó gẹ́ ẹ, ó tó gẹ́ náà nìyẹn. A dẹ̀ máa ṣí náà nìyẹn. Tá a bá dẹ̀ ti ṣí, a dẹ̀ máa ṣí, a dẹ̀ ti lọ nìyẹn. So for now that we are still doing slavery to Fulani, to British, ó wù wá ni. Ẹ torí ẹ̀ mo ṣe sọ pé ìyà yẹn ò tí ì pẹ́ńpẹ́m, ìyà yẹn ò tí ì tó. Ẹ tí ìyà yẹn bá tó, a máa ṣí. Tá a bá dẹ̀ ti ṣí, ọmọ ti ṣí finally o. Ẹ a ti ṣí nìyẹn. Nígbà yẹn la wà ní pọ́n, àní pọ́n àkì jẹ̀bẹ̀ jẹ̀bẹ̀, àní pọ́n lákìsà mọ́. Ẹ jẹ̀bẹ̀ yẹn a máa bó lójú, a máa bu káàtù sí, ó máa ta wá, a máa ṣí ilẹ̀ àti ẹni fi bandage sí, so that a lè san dáadáa. Bó ṣe wà nìyẹn o. Á dára fún wa. Yorùbá nation, there is no stopping, there is no pausing. A máa gborílẹ̀-èdè wa, a máa gbà, a dẹ̀ máa ṣe rere níbẹ̀. Ẹ ó máa dùn gan, ìlú wa máa dùn gan. We gonna build one of the most beautiful countries on earth. Ìlú wa máa dùn gan, ó dẹ̀ máa dára fún wa. Yorùbá nation, no stopping. Ẹ ṣé gan.
Ọ̀rọ̀ ni a ti gbọ́ látàárọ̀. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ fìfẹ́ bá wa gbọ́ ètò ti ìrọ̀lẹ́ yìí. A kí yín gan, a kú iṣẹ́ takuntakun, a kúkú lè dà. Òdodo ọ̀rọ̀ ni a ti gbọ́ o, a ti ṣetán. Tó bá jẹ́ pé a ti ṣetán ni, kò sí pé ẹ já lọ bá àgbààgbà kankan. Ẹ jẹ́ ká lé àgbààgbà léré. Àgbààgbà tó bá ṣe bí olórí burúkú, ẹ jẹ́ ká lé wọn léré. Ẹ máa máa sọ pé ẹ já lọ bá àgbààgbà kan, ẹ já lọ ṣe kinní kan. A ti ṣetán o. Tó bá jẹ́ pé a ti ṣetán ni, gbogbo wa la mọ nǹkan tó yẹ ká ṣe. Ẹ wo Kenya. Kenya ò ń ṣe giant of Africa o. Ẹ wo nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Kenya. Àwa wá jókòó sí ibí báyìí, à ń tanra wa. A ní àwọn àgbààgbà kan ṣe kinní kan, àwọn àgbà kan ṣe. Ẹ já gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ kó tó late, nítorí pé tí a bá miss chance tí a gbé dání yìí, ó léwu fún èmi àtẹ̀yin, ó léwu. Bàbá tó ṣì ń pariwo, tó ń pariwo pé bóyá àwọn agitators, àwọn ni terrorists, kọ́ lọ máa ṣe kinní kan.
Àwa ni à gbé ìgbésẹ̀. Mò ń sọ, mo tún tún sọ. Tá a bá ṣe ohun tó tọ́, tá a bá ṣe ohun tó yẹ, wọn ò bí bàbá kan dáṣẹ́. Àní bọ́n ṣe máa máa sáré kàbàkàbà, tán máa sáré kàbàkàbà eré gidi lẹ́sẹ̀ wọn. Àwọn wo? Àgbààgbà orí burúkú wo? Àwọn tó ti jẹ dòdò tí wọn ò lè sòdodo. Àwọn lẹ ní ká tún lọ máa bá, kán máa bá ta ni sọ̀rọ̀? Ta ló fẹ́ bá sọ̀rọ̀ náà? Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ bá sọ̀rọ̀ náà? Kí ni ìyàtọ̀ lẹ́ẹ̀rín Buhari àti Tinubu yín? Mo béèrè lọ́wọ́ yín ni, kí ni ìyàtọ̀? Ẹ lè pa gbogbo wa tán o. Bẹ́ẹ̀ ni, èyí tí mo dẹ̀ sọ lénìí. Bẹ́ẹ̀ ni mo sọ náà ni, kò dẹ̀ sí nǹkan tá a padà ṣẹlẹ̀. Ohun tẹ́ bá mọ̀ pé ó fẹ́ ṣẹlẹ̀, ẹ lọ dán lára, kò kàn wá. Bẹ́ẹ̀ ni, bomb pass card ní gbogbo ẹ̀yin olóṣèlú, bomb pass card ní gbogbo yín, kò ní dáa fún gbogbo yín. Orí burúkú lá jẹ́ ti yín last last. Bẹ́ẹ̀ ni, ẹ ṣòfò dànù ní. Àdàbí tó bá jẹ́ pé ẹ fìyà jẹ wá. Àdàbí bẹ́ẹ̀ nìkan. Bẹ́ẹ̀ ni, àwọn alálẹ̀ ni wọ́n fi ní máa kọjú ìjà sí yín pẹ̀lú 2027 yín. No, no to 2027. Yes. Yorùbá nation, no going back, no stopping.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìmọ́lẹ̀